Ẹ̀ẹ́dà bóyá ń shoot ńjọ́ náà ni, mi ò mọ̀. Òun bọ̀ láti ọ́fíìsì ẹ̀, ó wá kọjá, mo ṣàfojú bá a lọ. Ọmọ wo leléyìí tèmi mọ̀ pé ìyàwó tí máa fẹ́ ni. Wọ́n ní, "Ah, ọmọ yẹn ó burú gan o. Ah, ó ṣe kéde kan o, kò nígbà tọkùnrin o." Ah, àwọn kan yẹn wá rún èmi nínú pé burú o, kì í ṣe pé a máa bá sọ̀rọ̀ náà ni. Àwọn máa lọ bẹ̀ o, máa bú ẹ o, kíni kan. Wàá bẹ̀rẹ̀ sí ṣèwádìí. Èmi náà sick recently, mo mọ bó ṣe rí. Mo mọ̀ pé 10,000 lè pààyàn. Wàláì, níbi tí mo kẹ́kọ̀ọ́ ayédè, mo wà lọ́sítítù fún bí oṣù kan, mo rí pé 10,000 lè pààyàn. Àwọn kan dẹ̀ ní millions. Ẹ máa kú déédéé àsìkò yìí. Orúkọ tèmi ní Rémi Adébáyọ̀ Ṣítàbí. Àwọn kan máa ń pè mí ní ọmọ Èkó pàtàkì. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ orúkọ la máa ń jẹ́ nínú sinimá, ṣùgbọ́n nǹkan tó túbọ̀ tẹ̀ mọ́ mi lára láwọn àsìkò kan òun ni Báyọ̀ ọmọ ìyá àjẹ́. Sinimá mi kan tí mo ṣe ní 1990, bóyá 92, 93, mi lè rántí, 91, òun ni Báyọ̀ ọmọ ìyá àjẹ́. Tèmi gan rò pé àwọn èèyàn tiẹ̀ lè gbà á, kàn ṣe é pé ká fi ṣeré, a ní ká fi sórí yẹn ṣeré ní èmi àti ọ̀rẹ́ mi Àlàdé Arómirẹ́. Jájá fíìmù yìí, ṣé sórí yìí máa lọ ṣá? Àdẹ̀yà gbàdàbà kọ́ release ẹ̀ gan, a release ẹ̀ sí Nàìjíríà, UK la release ẹ̀ sí. Àti UK yẹn làwọn tó ti ń gbọ́rọ̀ yẹn ń bí, àṣẹwá release ẹ̀ ń bí, Báyọ̀ ọmọ ìyá àjẹ́. So bó ṣe gbalẹ̀ nìyẹn. Orúkọ yẹn náà wá sábà pè mí jù kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ sinimá tó bẹ̀rẹ̀ sí jáde tọ́pọ̀lọpọ̀ ń gbàgbé, but till date ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbé náà. Báyọ̀ ọmọ ìyá àjẹ́ náà sì máa ń pè mí. Around 1990 náà la bẹ̀rẹ̀ iṣẹ́ home video. Àjọ bẹ̀rẹ̀ ni, àjọ bẹ̀rẹ̀ ni. Around 89 la bẹ̀rẹ̀ home video. Home video àkọ́kọ́ ní Ẹkùn, mo wà nú ẹ̀. Aládé Arúmírẹ́ ló ṣe é. Bẹ́ẹ̀ ni, ó ní home video àkọ́kọ́, àjọṣe ni. So mo wà nú ẹ̀ kó tó di pé mi wá ṣe tèmi náà around 91, bóyá 91, 92 lèmi náà wá ṣe tèmi. Àwọn lọ́gàá o, ìfọ̀ mo láwọn ọ̀gá, mo láwọn ọ̀gá. Òótọ́, iléèwé ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà láti iléèwé, ṣùgbọ́n ṣé mọ̀ pé nítorí ṣe iléèwé, eré eré ni. Ìgbà tí mo ráwọn professional tí mo pè, ah, àwọn eléyìí professional ni wọ́n, mo láti darapọ̀ mọ́ wọn. Mo kọ́kọ́ darapọ̀ mọ́ Dèjì Bánkọ́lé Tíátà. Ẹni tó popular dáadáa ni, ó ní Àdìsá Bàbà, ọkọ Emily Oníkàbà. Àjọṣe ó gbèrò, àjọṣe freedom ni. Àwọn náà ti dolóògbé o, kọ́lọ̀ ń bá mi fọ̀run kẹ́ wọn. Nígbà tí mo wá kú lọ́dọ̀ wọn, mo wá join brọ́dà mi kan, ìyẹn dàbí àbúrò ìyá mi, S. Abọ́láyé Abọ́ládé Oyèyẹmí, the Black Cultural Revivalist. Àwọn náà ṣe mánéjà Kúnlé Ògúndé rí. Àwọn àti Kúnlé Ògúndé wọ́n jọ wà ní, ṣùgbọ́n a join group tiwọn, àjọ gbére oríṣiríṣi káàkiri gbogbo àwọn ìlú. Stage ní gbogbo tí mo sọ yìí gbà yẹn o, kó ló di pé mo wá dá tèmi lẹ̀ ní 1980 ni mo launch Remi Toffee Theatre nílùú Ondo ní Citadel Cinema. So stage yẹn la bá lọ títí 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 kó tó di 89 tíṣẹ́ home video wa bẹ̀rẹ̀. Home video yẹn ló wá gba gbogbo àsìkò wa, torí from one location to another ní gbogbo àsìkò yẹn. Ondo ni mo dàgbà sí. Bàbá mi was ECN manager ńgbà náà. ECN yẹn náà sọ di NEPA. Sójà ni wọ́n o, sójà máa ni wọ́n. Bóyá wọ́n ń guide ní, I don't know, mi mọ bá ṣe dé ECN, but sójà máa ni wọ́n. So gbogbo àsìkò yẹn, mo mọ̀ pé mo yà pátá, mo burú, máa ń jà káàkiri. Mo lọ sí secondary school, mo lọ primary school, mo lọ sí Federal School of Art and Science. Gbogbo ẹ̀ nílùú Ondo ni, torí pé iṣẹ́ gbé bàbá tèmi, ọmọ Èkó ni mí, iṣẹ́ gbé bàbá mi lọ sílùú Ondo ni. So gbàtà wà náà wá bẹ̀rẹ̀ sí dàgbà, wọ́n láti sọ pé, "Ah, ẹ bá mi káwọn ọmọ mi kán wá bá mi," là fi dèrò ìlú Ondo. So Ondo ni mo ti dàgbà, Ondo ni mo ti ṣe kékeré, Ondo town. Nígbà tèmi gba ẹgbẹ́ yẹn, alága náà máa ń jẹ. Bàbá Sùwédẹ̀ ní alága Èkó, Lagos State nígbà náà. Nígbà tó dìbò fún mi tí mo wọlé, àwọn ni wọ́n ṣe constitution o, àwọn náà yí òfin padà tán ní à nígbà tá a ti ní president lókè, governor ló yẹ ká ní ní state, ká wá ní chairman ní local government. Àwọn náà pàṣẹ, ṣùgbọ́n àwọn ò lè lò ó. Ìgbà tẹ́mi wọlé làwa lò ní mo sọ pé èmi ní first governor of ANTP in Lagos State. Ìgbà tí mo wọlé as the governor, mo wo ẹgbẹ́ yẹn, abẹ́ igi ni mo bá wọn tó ti ń ṣe meeting. Bẹ́ẹ̀ ni mo ti bá wọn tó ti máa ń ṣèpàdé. Mo wá rò wípé, ah, ó yẹ kí ẹgbẹ́ yìí ní ọ́fíìsì tí ò ní jẹ́ personal office. Mo gba ọ́fíìsì sí Kétu, Asucom Plaza, fún ẹgbẹ́ ANTP nígbà náà. Èmi dẹ̀ ní ẹni àkọ́kọ́ tó máa lead the 27 members of ANTP lọ gba award ní UK nígbà tí mo jẹ governor. Welfare ọmọ ẹgbẹ́ àrísí, ibi tá a ti rí sí welfare ọmọ ẹgbẹ́ ló gbé wa dọ́dọ̀ bàbá wa tó di president lẹ́nìí, Jagaban Bọ́lá Ahmed Tinubu, ló gbé mi dọ́dọ̀ wọn. Mo ní sister kan gbà yẹn, Princess Eboda. A fẹ́ ṣe Èkó Theatre Festival. Wọ́n á ní mi ìmọ̀ àwọn tí a máa invite, ó yẹ ká invite àwọn èèyàn ńláńlá. Wọ́n á ní, "Ah, ẹ jẹ́ ẹ invite governor." Mo ní èmi ò mọ̀ wọ́n. Wọ́n á ní má worry, màá mú ẹ dọ́dọ̀ wọn. Wọ́n dẹ̀ mú mi dọ́dọ̀ wọn, àmú invitation lọ fún wọn. Ibi tó ti ní interest nínú wa nìyẹn. Àwọn ò wá níjọ́ tá a ṣe Èkó Festival àkọ́kọ́ yẹn, theatre festival yẹn. Wọ́n wá rán commissioner àgbà náà wá, that is Kòró Musiliu wà ní Kòró. Wọ́n fún wa lówó, wọ́n support wa, àdúpẹ́ lọ́wọ́ wọn. Bí rapport yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti wá mẹ́gbẹ́ wa pé ẹgbẹ́ dáadáa làwọn ẹgbẹ́ yìí. Ìgbà tó wá máa dàsìkò election ní two thousand and ṣé 2002 ní ẹ 2002 tó fẹ́ lọ second term, bó ṣe involve wa nìyẹn. A dẹ̀ súnmọ́ wọn, a bá wọn ṣe campaign, àwọn náà ṣe dáadáa sí wa. Kí lẹgbẹ́ yín fẹ́? Kí lẹ need? Mo ní, ah, n tó kàn wá kàn sí ni pé ká ní film village, ká yé yá sitting room àwọn èèyàn káàkiri, ká níbi tó máa pamọ́, tá a máa kóra wa jọ, tá a máa build the set, tá a máa fi ṣàwọn fíìmù wa. Wọ́n dẹ̀ ló dáa, ká fọkàn balẹ̀. Mo dẹ̀ ní, a ní the bus tá a lè fi máa kọ́ ọmọ ẹgbẹ́ káàkiri. Wọ́n fún wa ní bus. Ní ọ̀dọ̀ fún wa bus yẹn, wọ́n fún wa 2 million, wọ́n fún wa ní 3 hectares of land ká lọ fi ṣe film village ní ẹ̀yìn Adéníran Ògúnsọ̀yà, fence ẹ̀, ẹ̀yìn ẹ̀ tó rán mú wa lọ. Wọ́n mú wa lọ bí ilẹ̀ yẹn, ilẹ̀ yín rèé o tí governor fún yín o. Mo ṣáà rí pé fence Adéníran Ògúnsọ̀yà ni wọ́n níbẹ̀ ilẹ̀ tiwa ti bẹ̀rẹ̀. Wọ́n mú wa lọ bẹ̀, wọ́n fi hàn wá. Ṣùgbọ́n àsìkò gbà mí láti pursue gbogbo kìnní yẹn lọ́dún 4 yẹn. Mo ń láti wá hand over gbogbo ohun tí mo gbà, àti mọ́tò ni o, àtọ́fíìsì o, àti everything. Mo hand over ẹ̀ fún ẹni tó jẹ́ Tó tẹ̀lé mi, àṣẹ handing over gbogbo ẹ̀ fún wọn. Ó jára àwọn achievement mi. Welfare ọmọ ẹgbẹ́ jẹ mí lógún nígbà náà. A ní welfare package fáwọn ọmọ ẹgbẹ́, wọ́n sick ni o, nǹkan kan ṣe wọ́n ní o, gbogbo yẹn ni mo tò lásìkò ẹ̀tọ́ lọ́hùn gbà fún mi lásìkò tí mo wà ní governor ANTP, àtàwọn nǹkan míì míì tí mi ò lè rántí tọ́lọ́dún yẹn náà pẹ́ díẹ̀. Ìṣàkóso oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ̀nba abitẹ́mi mọ̀mọ́ lèmi ṣe lásìkò yẹn, tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ dẹ̀ ń ròyìn títí dìsín. Ẹ̀yin náà wọ ọdún tí mo ti kúrò lórí oyè títí dàsìkò yìí, wọ́n ṣe ń pè mí ní governor yẹn. Àwọn ọmọ ẹgbẹ́ ṣe ń pè à governor, governor, kò sẹ́ni tó ń pè mí ju orúkọ yẹn lọ. So ó jẹ́ pé mo ní pact, mo gbé àwọn nǹkan ribiribi ṣe lásìkò tèmi. Mi láwọn tó wà ń bẹ̀ náà ò ṣe nǹkan gidi lásìkò yìí o, ṣùgbọ́n ìṣàkóso ẹgbẹ́ àmọ́jura wa lọ. Ó lè má jẹ́ ohun tó tọ̀nà lójú mi, ṣùgbọ́n wọ́n lẹ́ni bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́, ẹni bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Torí wípé ńgbà tí mo kọ́kọ́ tọ́kọ́ bẹ̀rẹ̀ kinní yẹn, ó rí bákan lójú mi pé ẹ bímọ ni, ẹ kọ́ àwọn ọmọ yín ni débi tán bá torí à ń kọ́ mọ́ ẹ ilé ayé tá a wáyé àárò ni. N tó bá ṣe fún mi ni màá ṣe fún ẹ. Tó bá tọ́mọ ẹ, ọmọ ẹ á tọ́jú ẹ. Ṣùgbọ́n nígbà tí mo ti wá rí i pé ó ti ń tó bíi méjì, mẹ́ta, mẹ́rin, mo wá rí i pé ẹni bá dákẹ́ tara á bá dákẹ́, torí pé ìgbésí ayé wọn ń yí padà. Mo dẹ̀ máa lo medium yìí, máa lásìkò yìí láti dúpẹ́. Mi ní fẹ́ dárúkọ lọ́wọ́ àwọn tó ń ṣe fún wọn, torí pé náà bá ṣe fún wọn náà, wọ́n á kàn kú rẹ̀ tẹ̀, wọ́n á dẹ̀ kú. Èmi náà sick recently, mo mọ bó ṣe rí. Mo mọ̀ pé 10,000 lè pààyàn. Wàláì, níbi tí mo kẹ́kọ̀ọ́ ayé dé, mo wà lọ́sítítù fún bí oṣù kan, mo rí pé 10,000 lè pààyàn. Àwọn kan dẹ̀ ní millions. Sọmọ rẹ ní kéde pé alágbájá máa ń kú lọ, ẹ bá mi ràn lọ́wọ́, kò sí tó jẹ́ṣẹ̀ inú ẹ̀ o, torí pé tó bá ti kú a lè rí mọ́. Ṣùgbọ́n tó bá fi owó kékeré yẹn revive life ẹ̀, a tún sì jẹ́yàn láwùjọ, ó sì lè ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan fáwọn èèyàn. Lèmi ò ṣe sọ pé bóyá ó dáa àbí ò dáa. Ẹni bá dákẹ́ tààrẹ àbá dákẹ́. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ìdí iṣẹ́ tíátà náà ni mo ti pàdé ìyàwó mi, kì í ṣe oní tíátà, ṣùgbọ́n ìdí iṣẹ́ wa tá à ń ṣe yìí náà ni mo ti rí tó kọjá pé ọmọ yìí ṣàdúgbò yìí ló ń gbé ni, ṣé bí ló ń gbé ìyẹn nílùú Ọ̀tọ̀ níbi tí ọ̀rẹ́ mi Aládé Arómirẹ́ ń gbé. Bóyá ń ṣùtì ńjọ́ náà ni mi ò mọ̀, òun bọ̀ láti ọ́fíìsì ẹ̀, ó wá kọjá, mo ṣàfojú bá a lọ. Ọmọ wo leléyìí tèmi mọ̀ pé ìyàwó tí màá fẹ́ ni. Wọ́n ní ọmọ yẹn ó burú gan o, ó ṣe kéde kan o, kò nígbà tọkùnrin o. Àwọn kan yẹn wá rún èmi nínú pé burú o, kì í ṣe pé a máa bá sọ̀rọ̀ náà ni. Má lọ bẹ̀ o, máa bú ẹ o, kíni kan. Wàá bẹ̀rẹ̀ sí ṣèwádìí. Ẹjọ́ ńgbà tá a wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí tá à ń shoot, ọmọbìnrin kan kọjá báyìí. Wọ́n ní Fúnláyọ̀ ni, mínísírì ló ti ń ṣiṣẹ́. Ó wù mí kí n mọ̀ ilé wọn nìyẹn, nọ́mbà 11 Fágbàyí Street. Bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ́njọ́ náà nìyẹn. Ní nọ́mbà 11 Fágbàyí Street. Ok. Ó wá tó bí ọ̀sẹ̀ 2 torí mi ráàyè. Mo tún wá lọ jókòó ládùúgbò yẹn bóyá máa rí. Mo wá rí. Ẹ káàbọ̀ o, báwo ni iṣẹ́ lé ní o? Adúpẹ́ o, ó bá lọ. Àǹtí ẹ̀yìn lẹ́yìn bá sọ̀rọ̀ kò tiẹ̀ dá mi nù. Àwọn nǹkan yẹn ló wá impress mi pé bóbìnrin ṣe ń ṣe rèé, ó dà. Jẹ́ ká wò bóyá ọkùnrin ló máa ń win àbóbìnrin. Màá bẹ̀rẹ̀ sí lọ nọ́mbà 11 yẹn. Láwọn àsìkò tó máa ń ti bí iṣẹ́ dé, Ọwọ́ ìrọ̀lẹ́ ló máa ń tibi iṣẹ́ dé. Màá bẹ̀rẹ̀ sí lọ nọ́mbà 11 yẹn, màá dé bẹ́ẹ̀, màá ṣeré ń bẹ́ẹ̀. Mo kọ́kọ́ bá àwọn àbúrò ẹ̀ ṣọ̀rẹ́, kọ́kọ́ bá àwọn àbúrò ẹ̀ ṣọ̀rẹ́ pé ẹ̀lẹ́, àwọn náà sì sọ pé àwọn bọ̀dá onítíátà yẹn ni, àwọn bọ̀dá tó máa sọ́dọ̀ Àlàdé Arómirẹ́ yẹn ni, kíní kan. Wàá ṣàṣe bára wa sọ̀rọ̀ nìyẹn. Tọ́lọ́run dẹ̀ ní Ọlọ́run ṣàmì sí. Òun ni ìyàwó mi lénìí. A dẹ̀ ti ṣe ìyàwó láti year 2000, 92 lápàdé. Tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Pàtó di year 2000, a ṣègbéyàwó. Òun dẹ̀ ni ìyàwó mi dè ní agbára Ọlọ́run, tó sì bí ọmọ bẹ́ẹ̀ ni, tó sì bí ọmọ alálùbáríkà fún mi. Tí n bá fi fóònù mi ṣeré, tí mi ò dẹ̀ wo TV, indoor person ni mí, mi ò ń jáde kirikiri, mi ò ń jáde kirikiri. Ẹ pé nílé náà lẹ bá mi, mi ò ń kirikiri. Bóyá mo lọ ṣeré lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan ládùúgbò, àbáwọn tá a jọ jẹ́ ẹgbẹ́ nínú iṣẹ́ tíátà, kí n gbé mọ́tò kí n lọ bá wọn ṣeré lọ́dọ̀ wọn tí n bá lọ bí oko eré o. Ìjọ tí dùn mí dùn jù torí pé ìgbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, alárìnjó là ń ṣe. Eégún orí ọkọ̀ náà ń gbé wa. A máa ń ṣeré ní ìlú kan sí ìlú kejì ni. Mi ì lérò pé mo lè ṣiṣẹ́ tíátà délùú òyìnbó. Gbogbo ẹnu mi dẹ̀ gbà á. Mo ṣiṣẹ́ tíátà, mo fi lọ ìlú òyìnbó, mo lọ gba award. Mo ṣiṣẹ́ tíátà, mo fi kọ́lé. Mo ṣiṣẹ́ tíátà, mo fi bọ́yàwó bọ́mọ. Alihamdulilayi. Mi ò lérò ẹ̀ ńgbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Mi ò torí owó bẹ̀rẹ̀ tíátà, mo ní passion fún ni. Ó wù mí. Mo ráwọn tó ń ṣe pé, "Ah, ìjọ kan èmi náà máa ṣeré yìí." Torí pé bàbá mi náà, wọ́n nífẹ̀ẹ́ sí kán máa lọ wo àwọn eré orí ìtàgé nǹkan kan. Àwọn náà máa mú wa lọ. Wọ́n mú wa lọ wo fíìmù. Èmi náà lè wà nínú fíìmù yìí. Nígbà tí mo kéré, a máa ń taṣọ white. Àgbéná sẹ́yìn, kò ní síná wájú. A máa ń gbowó lọ́wọ́ àwọn ẹgbẹ́ wa wá wo fíìmù. A máa bára wa jà lẹ́yìn. Wọ́n á máa rójìji wa. Kẹ́ wo ibi tí mo like ẹ̀ dé. So passion tí mo ní fún èmi fi bẹ̀rẹ̀. Mi mọ̀ pé èèyàn lè ṣe é kó tiẹ̀ fi ra mọ́tò. Mi mọ̀ pé èèyàn lè ṣe é kó tiẹ̀ rè lóyìnbó. Ṣùgbọ́n ọjọ́ wọn kọ́kọ́ pè mí pé, "Ah, Shitta-Bey, ẹ̀ ń bọ̀ wá gba àmì ẹ̀yẹ ní ìlú London." Ìjọ náà nínú mi dùn jù láyé pé, ah, màá lọ London. Mi ì fi kọ́bọ̀ ṣe. Mi ì mọ̀ bá ṣe gba físà. Wọ́n kàn ní, ṣé ẹ ní páálí? Mi ò ní. Ó yá, ẹ lọ gbà á. Mo dẹ̀ lọ gbà á. Ẹ mú wa. Wọ́n fi físà sí. Òru náà pè mí jọ́ náà pé wọ́n ti fún yín físà o. Eré bí àwàdà, mi ò kákún. Wọ́n dẹ̀, ìdí tí báyìí lẹ́ ń lọ o. Mo dẹ̀ àwọ̀ plane, mi ná kọ́bọ̀. Ah, bó la ń lọ? À ń lọ London lọ gba award. Mo dẹ̀ dáyé London. Wọ́n ti gbé limo. Èmi ní kọ́kọ́ o. 27 members of ẹgbẹ́ yẹn la kó lọ. Ṣùgbọ́n èmi ni mo ṣokùnfà ẹ̀. Wọ́n dẹ̀ ti gbé limousine sílẹ̀ ní airport. Àwọn Yorùbá ti wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Wọ́n kó nílùú, kó gbogbo ẹ̀. Wọ́n á wò pé ṣíṣe tíátà yìí náà ni. Ah, Ọlọ́run mà ṣe o. Ìjọ yẹn nínú mi dùn jù láyé. Ìjọ náà nínú mi dùn jù pé iṣẹ́ tíátà. Torí pé ìgbà táwa bẹ̀rẹ̀, wọ́n ń bú wa ni. Ìgbà tá a bẹ̀rẹ̀, eégún orí ọkọ̀ náà máa ń pè wá. Wọ́n láwọn alágbe yẹn ti tún dé. Àwọn kọ̀ọ̀kan tó bá nífẹ̀ẹ́ sí wa ló máa ń wá wò wá. Mo ti lọ gba award ní London, mo ti lọ gbà lamẹ́ríkà, mo lọ Saudi lọ gba award. Saudi tó ti lọ ń ṣẹ̀sìn. Bàbá wa Tinubu náà ló rán mi lọ Hajj. Mo dẹ̀ lọ, mo tún débẹ̀. Wọ́n ní wọ́n organize award kan, wọ́n fún mi. Pẹ̀lú iṣẹ́ tíátà yìí, alihamdulilayi. Nígbà tí wàá jẹ́ dókítà náà tó fẹ́ kí n ṣe àbí lọ́ọ̀yà, ká ní ṣe ju báyìí náà lọ. Alihamdulilayi.
I'm contented. Máa ń dúpẹ́ ní gbogbo ìgbà ni. Mi ò ń gbàdúrà, máa ń dúpẹ́ ni. Ọlọ́run máa tún ṣe o. Tí n bá jí láàárọ̀, Ọlọ́run máa ṣe, máa tún jí lé ní o. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, máa tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run, ah, èmi náà, torí mi ò rò pé mi lè débẹ̀. Mo ṣiṣẹ́ tíátà, mo nílé lórí lẹ́kọ̀ọ́. Ah, ẹ bá mi dúpẹ́. Màá bẹ́ gbọ́ àwọn èèyàn gan, ẹ bá mi dúpẹ́ pé, ah, Shitta-Bey yẹn máa rè. Torí mi fúnra mi ò gbà lérò. Ẹ mọ̀ pé èèyàn máa ń ní wà ní focus pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Mi ò ráre. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nídìí iṣẹ́ tíátà mi ìrórí pé kí n fi iṣẹ́ yìí lẹ̀. Bó ni mo ń sọ yìí, mi ìrórí pé, ah, kí n fi iṣẹ́ yìí lẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé kò tíì síjọ́ tó súyàn. A lọ ṣe stage nílùú kan, wọ́n ń pèlú yẹn ní Ọgọ̀tún. Ó ti pẹ́, mo lè má rántí. Ọgọ̀tún wọ́n ń pèlú yẹn, lẹ́kìtì ni. À ń ṣeré, à ń ṣeré káàkiri àwọn ìlú yẹn. Àwa ṣeré délùú yẹn, àwọn èèyàn wá wò wá. Ibi tá a bá ti ṣeré la máa ń sùn, kò sáyé olótẹ́ẹ̀lì. Ojú tí là ń sìn bá lọ ṣeré níbi kan, bọ́ọ̀gù tẹ́lẹ̀ fún mi ní wá. Bọ̀ ìgbà yẹn, a bá lọ ṣeré, ibi tá a bá ti ṣeré náà lè máa tẹ́ ní sinimá sùn. A ní fóòmù àtẹ àsùnbàdìjọ́ kejì àtúnlọ ìlú míì. Àwa ṣeré yẹn tán lóru bí aago 12 la parí eré yẹn, oníkálukú lọ. Èmi náà tẹ́ fóòmù mi, mo ní student foam tá a máa ń dì káàkiri. Mo sùn. Gbalẹ̀ máa mọ́, ìbọn ni mò ń wò lórí mi báyìí. "Stand up, stand up, you thief!" Kí ni kan? Abáyá kò wá òdi, wọ́n mú mi, wọ́n mú mánéjà mi. Ó dà pọ̀ tún mú ẹnìkan nínú gúrùpù yẹn, àwọn bẹ́ẹ̀ tàṣà ló bá kó wa lọ sí police station, ló bá fi wá sẹ́yìn káńtà. Ọ̀gá, kí la ṣe? Àwọn aláṣẹ tíátà mi lánàá ṣe bẹ́ẹ̀ rí wa táwọn lùlù káàkiri gbogbo ìgboro, kí la ṣe? Wọ́n sọ̀rọ̀ àṣà wa àjókòó sẹ́yìn káńtà yẹn mọ́. Irú iṣẹ́ burúkú wo ni mo wá ń ṣe ìbáyọ̀ Ọlọ́run? Irú iṣẹ́ rádaràda wo lélẹ́yìí báyìí? Ṣé mi kọ́ la máa gbàdẹ́ wọn báyìí? Ọ̀gá wọn kankan dé ni, àṣọ̀gá wọn yẹn wá wòran lálẹ́ àná, ó wá wo ohun tá a ṣe. Nítorí pé ṣán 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 ṣáàkì tó bá wọlé, bá gbó wọlé káńtà bá rẹ̀, ah, owó yálé ni mò ń jẹ́ nínú story tá a ṣe yẹn. Wọ́n ní owó yálé ẹja ni. Ẹ kí làwọn eléyìí ṣe tẹ́ fi kó wọn síbí? Àwọn náà wà rob kíní kan ní. You are stupid. Àwọn tá a lọ wo ṣó wọn lálẹ́ àná nìyẹn. Ibi tá station yẹn ò dẹ̀ jìnnà, ibi tí wọ́n lè fẹsẹ̀ rìn ní. Kì í ṣe àwọn ọmọ tó wá ṣe tíátà ládùúgbò ìlànà nìyẹn. Ẹ kàn máa lọ mú àwọn èèyàn anyhow. Ẹ bọ́ tajà rè. Mo dẹ̀ bú sẹ́kún, mo dẹ̀ bú sẹ́kún. Ìjọ yẹn ni mo rò wípé, ah, iṣẹ́ burúkú wo ni mo wá kóra mi sí ìjọ yẹn. Láti ìjọ náà o, ní kábàámọ̀ níṣẹ́ tíátà o. Alihamdulilayi.